To the hey,
QH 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 Radio.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà látún wà ó, tá a tún ti ń kí yín pé gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ tún káàbọ̀ sí ilé agodo yìí. Ǹjẹ́ ká máa kí yín lọ́tún, ká máa kí yín lọ́sì wípé ojú òní tì yín o ní gbogbo ìgbà kí ìgbà, ní gbogbo ilẹ̀kílẹ̀, ní gbogbo àsìkò kí àsìkò, ní gbogbo ọjọ́ tí a bá ti ń ríra wa, àlàáfíà òun náà ni yóò máa jẹ́ tiwa o. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan yín rèé. Ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ kú lé o lórí ètò yín, ètò wa eléyìí tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, current affairs. Wọ́n ní bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ òkè ń tán lè kánná. Gbogbo wa la ti mọ̀ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, òun náà ni lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tí pé ó jáde látọ̀dọ̀ ìyá tó bí Ta lọ́lọ́hun gangan? Àwọn ọ̀rọ̀ kan wà tó jáde látẹnu mọ̀mọ́ tí Ọlọ́run lò láti tukọ̀ Ta lọ́lọ́run gangan wá sílé ayé. Ṣé wá rí ọ̀rọ̀ tí ó jáde látọ̀dọ̀ mọ̀mọ́ yìí, tàbí kí n sọ pé ọ̀rọ̀ tí a rí látara mọ̀mọ́ yìí, ó dàbí pé ó ti tó nǹkan tí àwọn àáfàá gan lè wò láti torí rẹ̀ dáríjì Ta lọ́lọ́run báyìí o? Torí màmá yẹn gbé àwọn àṣírí ńlá ọ̀rọ̀ kan jáde tó jẹ́ pé tí àwọn àáfàá gan bá wò ó, wọ́n gbọ́dọ̀ rí wípé àfi káwọn yọ̀ǹda Ta lọ́lọ́run. Báwọn ò bá rò nítorí tẹnikẹ́ni, ó yẹ káwọn ro tìyá ẹ̀. Màmá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó pé ẹ ti mọ̀ wípé Ta lọ́lọ́run, Ta lọ́lọ́run, ẹ ti mọ̀ wípé màmá yìí náà ti gbìyànjú láti bá Ta lọ́lọ́run sọ̀rọ̀. Mùsùlùmí òdodo ó níyà tó bí Ta lọ́lọ́run. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé mùsùlùmí náà ni Ta lọ́lọ́run náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣùgbọ́n ìgbà tí Ta lọ́lọ́run gbàgbọ́ tàbí tó padà sínú ìṣẹ̀ṣe, ó láwọn àṣírí kan tí màmá yẹn gbé jáde, tí màmá yẹn dẹ̀ sọ̀rọ̀ wípé ẹ̀yin èèyàn, ẹ̀yin àáfà, ẹ̀yin ọ̀tọ̀kùlùlù. Màmá yẹn sọ̀rọ̀ gan o, wàláì tàláì, màmá yẹn sọ̀rọ̀. But ẹ jẹ́ ká ṣe ní àlàfíbọ̀, ẹ jẹ́ àfẹsẹ̀ kan dé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ Kiblatain, àwọn ni wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ fẹ́ lọ sí Umrah December, wọ́n ní ká sọ fún yín wípé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Umrah December, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín wípé ẹ lọ fọkànbalẹ̀, ìrìn àjò ti di ìrọ̀rùn pẹ̀lú iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Tí wọn náà bá wá rí àbò kan ṣàkíyèsí pé ìwọ gan fúnra ẹ o, ó fẹ́ lọ sí Umrah ti December ọdún yìí, tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain anywhere in the world. Ẹ̀yin tẹ́ wà ní UK, gbogbo bíkíbi tẹ́ bá ń gbé ní diaspora, head office iléeṣẹ́ Kiblatain náà Canada ló wà. So gbogbo ẹni tó bá wà lókè òkun tẹ́ ẹ sì fẹ́ lọ sí Umrah December, ẹ tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Ẹ gbọ́ polówó wọn náà kí n tó fún yín ní phone number, ká tó wá bẹ́, ká tó wá bẹ́, ká tó tọpọlọ sínú ètò gangan.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun náà ni tiwọn níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ mọ̀ wípé ẹ fẹ́ lọ sí Umrah December, ẹ̀yin náà tètè pè wọ́n o níléeṣẹ́ Kiblatain. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ẹ̀bí wọ́n lè rí pé èló ní Umrah December tọdún yìí. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ̀yin yẹn wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, mo ní ìyá tó bí Ta lọ́lọ́hun, ẹ jẹ́ kí n lù báyìí pé ìyá àlùbáríkà, ìyá dáadáa, àbíàmọ bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀. Màmá yìí sọ àwọn nǹkan kan tó jẹ́ pé ó ti tó wò fún àwọn àáfàá, tó jẹ́ pé tá a bá torí iṣu jẹpo, a lè torí epo jẹ iṣu. Àwọn ọ̀rọ̀ tí màmá yìí sọ, ọ̀rọ̀ tó jẹ mọ́ ká dorí kodò ni. Islam ni àwọn àáfàá ni wọ́n ń defend. Ṣé mo dẹ̀ máa ń tẹnumọ́ kinní kan fún yín pé Ta lọ́lọ́hun, ẹ̀sìn ìbílẹ̀ tó gbàgbọ́ nínú ẹ̀ òun ló gbé dání yẹn. Ẹnikẹ́ni ò dẹ̀ lè sọ pé kò gbọ́dọ̀ gbé dání torí pé nǹkan tó ń gbàgbọ́ nínú ẹ̀ ló gbé dání yẹn. But ó wá dàbí pé ìyá tó bí Ta lọ́lọ́hun àtàwọn àfáà, tàbí kí n sọ pé ìyá tó bí Ta lọ́lọ́hun àtàwọn Muslim, nǹkan kan náà ni wá. Màmá tó bí Ta lọ́lọ́hun gangan fúnra wọn, wọ́n sì ń practice Muslim yẹn to the core. Màmá yẹn jẹ́ mùsùlùmí òdodo tó jẹ́ wípé títí dọ̀la, títí dọ̀la, òun ni ìyá jẹ́ mùsùlùmí òdodo. Ìyá tó bí Ta lọ́lọ́run gangan gangan sọ pé àwọn ti sọ fún àwọn àfáàrí pé kán jọ bí Ta lọ́lọ́run ṣe ń ṣe, wọ́n ní kò dùn máwọn nínú. Ìyẹn ni pé màmá ń sọ̀rọ̀ nípa pé bí Ta lọ́lọ́run bó ṣe ń pèpè sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ṣe nǹkan mo sọ fún yín pé màmá yẹn mùsùlùmí òdodo ni wọ́n. Wọ́n láwọn ti fìgbà kan kégbàjarè sí àwọn àfáàrí wípé kán gba àwọn lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò rí rìsọ́ọ̀tì kankan lórí ọ̀rọ̀ náà. Ẹnu oníkànlá àti gbọ́pọ̀n. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ tẹnu màmá náà ká tó tẹ̀wájú.
Mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin àáfàá, gbogbo ẹ̀yin ìmáàmù,
Ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ni màmá kọ́ fi bẹ̀rẹ̀.
Ìlànà òwúrọ̀ sàkúrà ń bí yá.
Ẹ̀bẹ̀ ni màmá ìyá tó bí Ta lọ́lọ́ nìyẹn o.
Ọ̀rọ̀ Abdulaziz Adégbọlá. Èmi ni ìyá Azeez Adégbọlá tí gbogbo ayé mọ̀ sí Tani Ọlọ́run. Nígbà tí ọmọ yìí bẹ̀rẹ̀, mò ń bẹ lọ́hùn, bẹ lọ́hùn, bẹ lọ́hùn, bẹ lọ́hùn náà ni gbogbo àwọn àfáàfáà náà ni lọ bá pé ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí ní tí ń ṣe yìí, ẹ ṣàánú mi. Ṣùgbọ́n ṣe wọ lọ́wọ́ bá ìlú Ṣọlá, ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀ ní kí ẹ sì máa túlẹ̀. Ẹ wọ ọlọ́ ọlọ́mọ mi lára, ẹ wọ ọlọ́ Alukuran tá a jọ kà, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọ̀nà tí wọ́n mọ̀ pé ẹ lè gbà tẹ́ fi lè ràn mí lọ́wọ́. Mo ní àwọn ọmọ tó jẹ́ àáfà nínú àwọn tó lọ́ọ́ yọ̀ǹda fún mi.
Gbogbo òdílé wa mùsùlùmí dẹ̀ ni wá. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ rẹ̀ o. Ẹ bá ń túlẹ̀ kẹ́ ẹ sì ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Kọ́lọ́run ṣàforíjì fún gbogbo wa. Ẹ ṣàánú mi o. Mo fi ọlá Àlùkùránì tá a jọ kà, mo fi bẹ̀yìn. Mo fọlá pé ní nǹkan kan tí mo gbójúlé lẹ́yìn Ọlọ́run Ọba, mo fi bẹ̀yìn. Ẹ dákun, ẹ bá ń foríjì o. Ẹ bá ń túlẹ̀ o. Ẹ ṣàánú mi o. Bismillahir Rahmanir Rahim.
Ìyá tó bí Ta lọ́lọ́run nìyẹn o.
على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق ناصر الحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم.
Ẹ̀yin èèyàn, ìyá tó bí Ta lọ́lọ́run, màmá ló sọ̀rọ̀ yẹn o. Ìyá alálùbáríkà, kọ́lọ̀ ń jẹ́ kí màmá ìjẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́, kọ́lọ̀ ń túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí wọn. Ibi tí mo fẹ́ lọ ni pé ẹ bá mi ṣíà program yìí kó kọjá lọ sọ́dọ̀ àwọn àfáà ìlú Ìlọrin. Ẹ rí i pé wọ́n níbi tá a fẹ́ gbin igi sí, igi fúnra ẹ̀ gan ti wù ń bẹ́ already. Tí àwọn àáfàá bá tiẹ̀ ń wo Ta lọ́lọ́run wípé ẹlẹ́bọ àbí pé ẹbọ ló ń ṣe, bó tiẹ̀ jẹ́ pé Ta lọ́lọ́run ò lè ever gbà fáwọn àáfàá pé ẹbọ lòun ń ṣe, torí pé Ta lọ́lọ́run òun rí wípé ìṣẹ̀ṣe dá dúró, bí Muslim ṣe dá dúró tí Christian dá dúró, ìgbàgbọ́ ti Ta lọ́lọ́run nìyẹn. Ṣùgbọ́n ṣé àmì pé tó bá bí àwọn àáfàá, àwọn á sọ pé ẹbọ ló ń ṣe. Wọ́n dẹ̀ sọ pé tó tọwọ́ bọ ìjọmọlúàbí àwọn, wọ́n dẹ̀ sọ pé tó bà àwọn nǹkan kan jẹ́. Ṣùgbọ́n bí tí mò ń lọ tí mo fi sọ pé ẹ rí i pé ọ̀rọ̀ tí àwọn àáfàá ó máa wò báyìí ó ti wà ńlẹ̀, àfi kí àwọn àáfàá àfi kán wọlá pé mùsùlùmí òdodo nìyá ẹ̀. Màmá yẹn láwọn ń bẹ gbogbo àáfàá ìlú Ìlọrin ní o, àwọn ń bẹ ọba ìlú Ìlọrin ní o, àwọn fẹ́ kẹ́ ẹ wọlá pé àwọn ò ní nǹkan kan tí àwọn gbójúlé àyàfi Ọlọ́run nìkan. Màmá bẹ̀bẹ̀, wọ́n ní ìdílé àwọn mùsùlùmí òdodo pọ́nbélé òun làwọn. Màmá sọ̀rọ̀ débi pé àwọn ní ọmọ tó jẹ́ wípé àáfàá ni. Màmá sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé tí èèyàn bá gbọ́, olúwa rẹ̀ ó mọ̀ wípé àfi kí àwọn àáfàá àfi kán wo ti ìyá tó bí Ta lọ́lọ́run, torí pé mùsùlùmí pọ́nbélé nìyá yìí. Wọ́n dẹ̀ ti fi gbogbo nǹkan, wọ́n ti fi gbogbo nǹkan, wọ́n ti fi bẹ àwọn àáfàá lọ́rin, wọ́n ti fi gbogbo nǹkan bẹ ọba ìlú Ìlọrin, wọ́n ti fi gbogbo nǹkan bẹ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn pé kán jọ̀ọ́ torí Ọlọ́run. À ń fi gbogbo nǹkan bẹ̀ wọ́n, à ń sì fẹ́ kán wọlá pé àwọn ò gbọ́kànlé nǹkan méjì àyàfọ́ Ọlọ́run. Ìtí mọ̀mọ́ gbìyànjú àti sọ ni pé inú ìkòkò dúdú òun lẹ̀kọ́ funfun ti jáde. Títa lọ́lọ́run bá tiẹ̀ ń polongo ìṣẹ̀ṣe tó ń bí àwọn àfáà nínú, tó ìyá Ta lọ́lọ́run rèé o tó jẹ́ mùsùlùmí òdodo yìí. Ẹ̀yin àfáà, mo lérò pé bó ṣe ọ̀rọ̀ kan tàbí méjì ẹ̀ rí yọ nínú nǹkan tá a gbé wá fún yìí. Ẹ jẹ́ á wo tìyá tó bí Ta lọ́lọ́run, ká jẹ́ kí àlàáfíà kó jọba o. Ẹ ṣé gan ni. Ní ìkànnì QH Radio tá a wà ní Accra ní Ghana, ibẹ̀ náà láti mú wá fún yín ọ̀rọ̀ tó ń lọ ni eléyìí tá a tó rí gbámú tá a ní ká náà ń bẹ̀ fún yín, òun náà lélẹ́yìí. Bá a ṣe gbọ́ òun náà la fi ní ká sáré gbé wá. Tó ìpolówó tiléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò òun náà ní nǹkan tí àwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní a sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé ẹ lọ fọkàn balẹ̀ o. Wọ́n ní ká sọ fún yín wípé ẹ lọ fi ọkàn yín balẹ̀ dáadáa, gbogbo ẹ̀yin èèyàn. Wọ́n ní ẹ lọ fi kíni, ẹ lọ fi ọkàn balẹ̀. OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtewé àtegbò òun ní nǹkan tí wọ́n ń lò papọ̀ láti fi ṣe ìwòsàn. Tóyìn bá ti rí i pé àìsàn kan wà lára yín tàbí àrùn kan ló wà lára yín, ẹ̀yin kàn gbé fóònù yín kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ nílò kẹ́ ẹ lọ bá wọn, wọ́n máa bá yín DHL ránṣẹ́ ni. Irú àrùn tàbá àìsàn tẹ́ bá complain fún wọn, oògùn tí yóò bá yín mú kúrò òun ni wọ́n máa sẹ́ndì fún yín. Bákan náà, wọ́n ní ká sọ fún ẹnikẹ́ni tó bá níṣòro, àwọn nǹkan tó jẹ mọ́ bí ogun, bóyá ogun ìdílé, ogun lórí ọmọ, ogun lórí iṣẹ́, ogun lórí ara, anything tó bá ti jẹ́ ogun tó ń pè ní spiritual problem, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ béèrè fún ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn ló jẹ́ ọṣẹ ìṣẹ̀ǹbáyé tí bàbá ìjogún lọ́wọ́ màmá wọn. Tó Gbogbo àwọn tó ti ra ọṣẹ yẹn, wọ́n ní tàn bá ti fọṣẹ túdé wẹ̀ báyìí, gbogbo ọ̀nà àwọn tó ti dí á dẹ̀ là sí rere, gbogbo tó ń dun àwọn á dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn lẹ́rìn ayọ̀. Ẹ̀yin náà pè wọ́n léṣe OEA fún èyíkéyìí nǹkan tẹ́ ẹ bá fẹ́ tó jẹ mọ́ nǹkan spiritual. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
OEA herbs and shrub spices.
OEA.
Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.